Ìrẹ́ ọmọ ìyá mi, ǹjẹ́ ìrẹ́ mọ̀ yí pé àṣẹ tí ń bẹ lórí ìjìnà sí ẹ̀ṣẹ̀ ó ní agbára ju èyí tó pa wá láṣẹ ṣíṣe iṣẹ́ ìjọsìn lọ àbí dáadáa? Torí pé àṣẹ tí ń bẹ lórí ìjìnà sí ẹ̀ṣẹ̀ kò fi àyè kankan sílẹ̀ láti dá ẹ̀ṣẹ̀ kankan. Tí àṣẹ tí ń bẹ lórí ṣíṣe iṣẹ́ ìjọsìn dá lé lórí bí a bá ṣe ní ìkápá mọ́. Gẹ́lẹ́ bí ẹ̀rí rẹ̀ ṣe wà nínú hadisi àfáàwà Abu Huraira radiyallahu anhu tó sọ wípé òun gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tó sọ báyìí wípé, ẹ má ṣe béèrè lọ́wọ́ mi nípa ohun tí mo bá dákẹ́ lé lórí tí mi ò sọ nǹkan kan nípa rẹ̀. Torí pé ohun tó pa àwọn ẹni ìṣíwájú yín run, òun náà ni ìbéèrè àpọ̀jù wọn àti ìyapa sí àwọn ànábì wọn. Torí náà, ohun tí mo bá kọ̀ fún yín, ẹ má ṣe débẹ̀, ẹ jìnnà sí i. Ìrẹ́ ọmọ ìyá mi, tá bá jọ wo àgbékalẹ̀ ọ̀rọ̀ yìí dáadáa, a rí i pé kò sí àyè fún èmi ò lè má ṣe rárá. Tí mo bá sì pa yín láṣẹ nǹkan kan, ẹ ṣe é bí ẹ bá ṣe ní ìkápá mọ́. Ìrẹ́ ọmọ ìyá mi, tá bá wo àgbékalẹ̀ yìí, a rí i pé àyè wà fún bí a bá ṣe ní ìkápá mọ́. Àwọn tí wọ́n ti ṣíwájú wa nínú ẹ̀sìn, wọ́n sọ pé ẹ rí iṣẹ́ dáadáa àti ẹni ire àti pòkí èèyàn ni wọ́n jọ ń ṣe. Ẹ wá rí iṣẹ́ aburú, kò sí ọwọ́ ẹni tí ẹ̀ ti ní bá àfi olódodo ènìyàn. A bẹ̀ Allah subhanahu wa ta'ala kí ó jọ nínú àánú rẹ̀ kó ṣe àtúnṣe ìgbésí ayé wa sí dáadáa. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.